Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Òkè Àgbèlé. Òkè Àgbélé yìí ní ń bẹ nínú ìlú Ìgbẹ́tì níjọba ìbílẹ̀ Ọlọ́runṣògo nípínlẹ̀ Ọ̀yọ́. Ibi tó yẹ kí gbogbo adúláwọ̀ ó máa wá, kí gbogbo àgbáyé ó máa wá ni láti wá wo iṣẹ́ ìyanu tí ẹlẹ́dàá ṣe síbí. Ṣé kí n mọ́ tàn yín, ẹni tí ò báyìí tí ì wá bí láti wá fojú ara ẹ̀ rí ní tí mò ń rí yìí kò tí ì rí nǹkan kan o. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè tẹ́ ń lọ wọ̀nyẹn, tẹ́ ń fi owó rẹpẹtẹ rìnrìn àjò lọ láti lọ wo àwọn nǹkan tí ń bẹ ń bẹ̀, wọn ò ní ìdajì tí mo láǹfààní àti rí níbí yìí o. Òkè Àgbélé nìyí, Ìyámọ̀pó ń bẹ lápá ọ̀tún mi tó jẹ́ pé láìpẹ́ á mú yín débẹ̀ láti rí ibi tí Ìyámọ̀pó gangan fúnra ẹ̀ ń gbé àti àwọn nǹkan àrà mérìírí tí ń bẹ ń bẹ̀. Ṣùgbọ́n lónìí o, tá a ti lọ sí Ìjókòrò láti lọ wo Ògún Jókòrò, a ti dé ibi tí wọ́n ń pè ní Òkè Àgbélé. Ó nìtàn tó rọ̀ mọ́. Ẹ farabalẹ̀ dáadáa wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin láti gbọ́ ìtàn tó rọ̀ mọ́ òkè yìí àti ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ohun àmúṣagbára tó ní nínú. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi o fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ máa bá wa ká lọ.
Èèyàn ni rí.
Ó ti fìgbà kan rí jẹ́ èèyàn.
Èèyàn ni, ó ti wá dòkúta ń bì. Ọmọ owó kan ń bẹ ní abúlé kan lọ́nà yìí báyìí.
Ṣe ṣe Jókòrò.
Jókòrò, wọn lógun Jókòrò. Ìgbẹ́tì ló ní Jókòrò, ṣùgbọ́n ìgbà tí àwọn òyìnbó amúnisìn, the colonial masters, tí wọ́n dé, tí wọ́n ń ṣe àlàálẹ̀, unfortunately wọ́n gé kíní yẹn mọ́. Tẹ́ ẹ bá fura sí, ó wà ní distance ìdajì Ìgbẹ́tì àtọ̀yọ́lé. Ọmọ owó tẹ̀ wí yẹn, àwọn òpè lọ́mọ owó, irin ìṣẹ́gun ni wọ́n ń pè. Mo rí orí rẹ̀ ńbẹ̀ yẹn ni.
Fúnra irin yẹn ló padà wá.
Ló padà wá sórí Ìyámọ̀pó.
Ní máa ń gbéra ẹ̀ káàkiri ibi tó bá wù ú.
Ń máa ń sún kúrò tí wọ́n bá ìgbà míì nísìnyí, èèyàn dé téèyàn ò ní bá a ní tí ó tún ti sún fúnra rẹ̀.
Láì sẹ́ni tó gbé.
Láì sẹ́ni kankan tí ó gbé.
Ta ló rọ irin o?
Àwọn ẹbọra, àwọn ohun ìwọ̀n inú òkè.
Ó dàbí pé ó gbé nǹkan lérí. Ó sì dàbí gbà pé ó gbé nǹkan pọ̀n.
Wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ọmọ tó wá fi hàn ló gbé pọ̀n. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn bàbá wa tí wọ́n ń sòsà yẹn, they are not pagans. Pagan is a person who don't believe that there is God. Wọ́n wọ́n ṣe kèfèrí. Kèfèrí lẹ́ni tí wọ́n gbà pọ́lọ̀ ń bẹ. So àwọn bàbá wọn ṣe kèfèrí o, wọ́n gbà pọ́lọ̀ ń bẹ. Wọ́n kàn wọ́n pé àwọn gbọ́dọ̀ ní nǹkan kan táwọn fi ṣàtẹ̀gùn sí ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ jẹ́ kí n rán yín létí pé nínú fídíò wa tó kọjá láti ṣe àfihàn Ògún Jókòrò, eléyìí tí ó jẹ́ kìkìdá irin. Èyí títàn kan fi yé wa pé láti Ọ̀yọ́ Ilé ni ó ti ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ sì rèé, Ògún Jókòrò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí ń ló jẹ́ irin tó ga níwọ̀n sẹ̀ǹtímítà 60, 60 centimetre. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé níwọ̀n 30 centimetre ní ó ìfẹ́. Ẹ wá máa wò ó, Ògún yìí ó ní wọ́n sọ pé ó jẹ́ Ògún alágbára kan. A ti gbọ́ ìtàn nípa ẹ̀ ṣáájú, ṣùgbọ́n níbi tá a wà lónìí nílùú Ìgbẹ́tì, òkè yìí yóò tún jẹ́ ká tún mọ̀ púpọ̀ sí i nípa Ògún Jókòrò, nítorí pé wọ́n ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Ẹ wá gbọ́ mi o, Òkè Àgbélé yìí ń láti gbọ́ ìtàn kan nípa ẹ̀ tẹ́lẹ̀ tó yàtọ̀ séyìí tí a fẹ́ gbọ́ lónìí, tí wọ́n sì ń jẹ́ ó yé wa pé èyí tá a fẹ́ gbọ́ lónìí gan-an ló gidi ìtàn. Èyí tá a ti gbọ́ tẹ́lẹ̀ nípa obìnrin kan tó jí iṣu gbé, tó ń sá lọ, tó sì yí padà di òkè. Wọ́n níyẹn kò sóòótọ́ nínú ẹ̀. Wọ́n ní èyí tó jẹ́ ògidì ìtàn tìlú fọwọ́ sí la fẹ́ gbọ́ yìí. Níbi wọ́n ti wá ń ṣàlàyé nípa ìtàn yìí fún wa náà ni wọ́n ti sọ̀rọ̀ débi Ògún Jókòrò, wípé ó jẹ́ ohun èlò agbára fún ìlú Ìgbẹ́tì tí wọ́n fi ń gbara wọn lọ́wọ́ ọ̀tá. Ẹ wá máa gbọ́ mi o, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí Ògún Jókòrò yìí dáadáa, ń ṣe ló dàbí àdó, tàbí kí n pé ó farajọ akèrèǹgbè. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ lè gbọ́ àwọn àṣírí tó sodo sòódó sínú ìtàn náà.
Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyì.
Mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
So you are welcome to Ìgbẹ́tì.
Ẹ ṣeun sir.
Yorùbá ni ní aṣọ.
Yorùbá ni.
So a kí n káàbọ̀ sílùú Ìgbẹ́tì.
Ẹ ṣeun.
Ní ìjọba ìbílẹ̀ Ọlọ́runṣògo ní Ọ̀yọ́ State. Ibi tí a wà yìí òun ni a pè níbi tí òkè wà ń bẹ̀. Orúkọ òkè náà sì ń jẹ́ Òkè Àgbélé. Kì í ṣe pé ó kàn déédéé jẹ́ Òkè Àgbélé nìkan. Tẹ́ náà bá rí ẹ rí i pé ó dàbí ẹni pé ó gbé nǹkan kan sórí. Tẹ́ bá rẹ̀ wo shape ẹ̀, ó dàbí shape èèyàn. Ní side view. Tẹ́ bá lọ síbẹ̀ yẹn, ẹ take front view rẹ̀.
Okay sir.
By mythology, gẹ́gẹ́ bí ìtàn tí àgbọ́njúbá you can move. So wọ́n jẹ́ ká mọ̀ pé òkè yóò déédéé hù ńbẹ̀. Ó ti wà ńbẹ̀ for years. Ohun tó dẹ̀ fà á tí òkè yìí fi wà ńbẹ̀ ni pé nígbà ìwáṣẹ̀ kó tó di pé gbogbo èèyàn tiẹ̀ mọ̀ yí pé ìlú kan ń bẹ tí ń jẹ́ Ìgbẹ́tì. Òkè Ìyámọ̀pó ti wà ńbẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn máa ń wá, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀ láti wá tọrọ gbogbo ohun tí wọ́n máa ń fẹ́. Pàápàá jùlọ tó bá dìgbà tí wọ́n yà sọ́tọ̀ láti ṣe ọdún èyí tá à ń pè ní ọdún òkè, particularly tí a padà kójọ papọ̀ tá à ń pè ní ọdún Ìyámọ̀pó. Àsìkò yẹn ni wọ́n máa ń sọdún gbogbo òkè yòókù ní ìlú Ìgbẹ́tì. Tẹ́ bá wò Ìyámọ̀pó nìyẹn, òun ló ga jù ní gbogbo òkè tó wà ní agbègbè wa níbí, tí a lè fi gbogbo ẹnu sọ pé ní gbogbo òkè Ògùn kò sí òkè tó ga tó, kò sókè tó tóbi tó. Ẹni tó bá gorí ẹ̀ yóò mọ iyì nǹkan tí à ń sọ yìí láìsí tẹnu. Now, gẹ́gẹ́ bí àgbélé, àwọn àgbàlagbà táwa náà gbọ́n bá nínú ìtàn àtẹnudẹ́nu, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé èèyàn ni rí.
Ó ti fìgbà kan rí jẹ́ èèyàn.
Èèyàn ni kó tó wá dòkúta ń bì. Kì í dẹ̀ ṣe Yorùbá. Ìtàn jẹ́ ká mọ̀ yìí pé ní àsìkò kan, àwọn kan wá láti ilẹ̀ Ìbàrùbá, from Ìbàrùbá country. So ìgbà tí èèyàn mú nílùú wọn for years, Wọ́n á gbúròó pé òkè kan wà ń gbé títí wọ́n ń pè lókè Ìyámọ̀pó, pé tí ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá tọrọ nǹkan tẹ́ ẹ máa ń fẹ́, yóò rí bẹ́ẹ̀. Ọba ìlú wọn wá rán wọn wá pé kí wọ́n wá sí ibẹ̀ ní àsìkò ọdún Ìyámọ̀pó yẹn. So ìgbà tí wọ́n débẹ̀, iṣẹ́ tìlú wọn rán wọn ni wọ́n jẹ́. Wọ́n tọrọ omi. Ẹni tó jẹ́ àbọ̀kí ńgbà yẹn, ó yẹ ṣèlérí fún wọn wípé ẹni tá à ń pè lábọ̀kí ni ẹni tó jẹ́ pé òun ni àwòrò tí ń bọ òkè Ìyámọ̀pó. Ẹ̀ pé àwòrò Ògún ń bẹ, ẹlẹ́gùn Ṣàngó wà, ṣùgbọ́n ẹni tí ń bọ òkè òun làwọn ń pè ní àbọ̀kí. So ìgbà tó ṣe gbogbo ètùtù tó yẹ kó wọ́n ṣe fún wọn, wọ́n á sọ fún wọn pé kọ́ máa lọ, ṣùgbọ́n kí ni ẹ fi jẹ́jẹ́ fún Ìyámọ̀pó? Wọ́n sì jẹ́jẹ́ pété àdúrà àwọn bá gbà ó, májẹ̀mú àwọn nìyí. Ṣé àwọn pé ẹ̀sìn wa náà takò ní sí pé ká dá májẹ̀mú?
Kí ni májẹ̀mú wọn?
Àti Christian àti Muslim, pé tí mo bá tọrọ nǹkan báyìí, ìwọ Ọlọ́run tó bá ṣe fún mi o, èmi náà ń ṣe nǹkan báyìí. Ẹlòmíràn lè pé wọ́n kọ́ sọ sí gbọ̀n Ọlọ́run, ẹlòmíràn pé wọ́n kọ́ mọ́sálásí, ẹlòmíràn pé tẹ̀sùbáàlù ni wọ́n rà, ẹlòmíràn pé wọ́n ra bútà sínú mọ́sálásí ni, ẹlòmíràn ní ìmáàmù ni wọ́n ra mọ́tò fún. Májẹ̀mú nìyẹn. So wọ́n dá májẹ̀mú yẹn, wọ́n fi kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wọ́n fi dé ìlú wọn, òjò pa wọ́n wọ inú ìlú wọn ni. Àwọn tó wà lórí wọn sọ fún wọn pé láti àná wọn lòjò tí rọ̀, wíṣí mi pé láti ìgbà tí wọ́n ti dá májẹ̀mú yẹn tán, lòjò yẹn ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ lọ́dọ̀ wọn títí tó jẹ́ yẹn sì fi pa wọ́n wọ inú ìlú wọn.
Tójò sì ti rọ̀ ńbẹ̀ ti pẹ́.
Tójò sì rọ̀ tipẹ́. Now wá lóbìnrin kan wà ńbẹ̀, ó gbajúmọ̀ gan, ó kọ rẹ̀ nìkan ni wọ́n jẹ́ àmọ́ pé ó gbajúmọ̀ gan, kò wá bímọ. Àní tó o bá lè lọ ọ̀gbẹ́ tí àwọn báwọn yẹn pàdé ńbẹ, ẹni tí ń tọrọ ọmọ, ẹni tí ń tọrọ àwo ńbẹ, àwọn tí wọ́n wá ń jẹ̀jẹ́, tí wọ́n wá ń san ẹ̀jẹ́, tí wọ́n wá ń san májẹ̀mú wọn náà pọ̀ ńbẹ lórí irú nǹkan báyìí. So nǹkan tó wá sí ni pé ìwọ náà gbìyànjú kó o lọ. So the woman came down, òun náà rẹ̀ wá, wọ́n ṣètùtù fún bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n ṣàdúrà fún pẹ̀lú ètùtù ẹ̀. So wọ́n á fún ní wọ́nì pé lílọ ló ń lọ yìí o, mọ́ wẹ̀yìn o, tó fi kọjá ibi tí ó ti mọ rí Ìyámọ̀pó, mọ́ wẹ̀yìn o. So ọ̀nà bí ó sì jẹ́ ibi tí wọ́n máa ń gbà lọ kọjá nígbà yẹn. So ìgbà tó dé ọ̀kánkán bíi bóyá ọ̀dẹ̀já ni, bóyá ó sì ṣe àṣìṣe ni, kò sẹ́nìkan tó lè sọ. Ìyá yìí wẹ̀yìn, wọ́n bá dòkúta. Ẹ rí i pé eléyìí ń ṣe tuntun o. Tẹ́ bá dé ní báíbù, ọ̀sẹ̀lẹ̀ o. Ìgbà táwọn ìyàwó Lúùtù wọ́n kìlọ̀ fún wọn, wọ́n ní ẹ mọ́ wẹ̀yìn o.
Wọ́n wá bojú wẹ̀yìn.
Wọ́n sì bojú wẹ̀yìn.
Wá di ọ̀wọ́n iyọ̀, pillar of salt.
Yeah, wọ́n di ọ̀wọ́n iyọ̀. Kì í ṣe ọ̀wọ́n. When you say ọ̀wọ́n, ó mean pé nǹkan tó wọ́n, tó scarce. But when you say ọ̀wọ́n, that is pillar. Ọ̀wọ́n iyọ̀. So invariably, òkè yìí wúlò fún Ìgbẹ́tì gan. Nígbà tí ogun wà láyé ogun, tí àwọn ọ̀tá bá ti dé tó fẹ́ bá Ìgbẹ́tì jà, ọjọ́ kan nínú àwọn òkè tí wọ́n máa ń imprecate, tí wọ́n máa ń invoke, wọ́n á pe spirit ẹ̀. Gbogbo àwọn bá sọ pé òkè òkè, spirit kan ló ń gbénú ẹ̀. So tí wọ́n bá ti pe spirit tó wà nínú ẹ̀ yẹn, ó nípa tí mo ń kó. Ìyámọ̀pó tá à ń wí yìí náà, spirit tó wà nínú Ìyámọ̀pó ni tó wà nínú òkè yẹn, òun là ń pè ní Ìyámọ̀pó, ìyá tó mọ òpó ọmọ èèyàn, the woman that knows the travail of human being. So tí wọ́n bá ti pe ẹbọra tó wà nínú òkè yìí, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, oníṣẹ́ tí mo ń ṣe láti wú ni ẹ pé kí ni mo ń ṣe?
Kí n ṣe, bàbá?
Bó bá ti ń lọ, ṣe bẹ́ẹ̀rù ṣe wà lórí ẹ̀, tí wọ́n bá gbérú ẹrù irú yẹn, kí n lè rò pé ọ̀sẹ̀.
Onítọ̀hún ó yọ.
So ọ̀run bẹ̀rẹ̀ sí ní mọ̀ ń wọ̀ wọ́n láwọ̀ mọ́lẹ̀ ni.
Sẹ́ẹ̀tì sí ẹni nígbà ogun tí wọ́n bá ti pè é ní orúkọ tí ń jẹ́. So ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí gbogbo eléyìí lọ, tí ò sí ogun ńlẹ̀ Yorùbá, tí ò sí ọ̀tẹ̀ mọ́, àwọn òkè yìí wọ́n tún ń lò wọ́n fún àwọn nǹkan tí wọ́n ń lò wọ́n fún. Fún bí àpẹẹrẹ, tí ẹ bá wọ ọmọ tí ò bá rí, tí ẹ bá wá bẹ̀ tẹ́ ẹ sì ṣe ètùtù yẹ kẹ́ ẹ ṣe sídìí ẹ̀, obìnrin yẹn ó bímọ. Yes, ilé ń sọ yàtọ̀ fún tí ogun tí wọ́n ń lò fún. So ẹ̀gbọ́n ọmọ sọ pé ìgbẹ́ tí àlùgbò ọmọ ọlọ́yẹ mú yín, ọmọ sọ̀rọ̀ kan tó ṣe rúmùsùlùmí ọmọ pàṣẹ rẹ̀ sí òkè, ọmọ òkè 16 ní bẹ́ǹgbẹ́tì, mẹ́rin àdúró bọ̀, mẹ́rin àbẹ̀rẹ̀ bọ̀, mẹ́rin àkúnlẹ̀ bọ̀, bí mẹ́rin yòókù lọ yẹn ti ń wá. Àbẹ́rẹ́ mọ ọ̀rọ̀ yẹn nísìn nínú àwọn òkè mẹ́rin. Òkè tó wà ń gbẹ́tì lé ní 32.
32.
Bẹ́ẹ̀ni.
32.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n gbà tí wọ́n gbókè jáde, wọn ní ọmọ olókè 16. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ìdí ni wípé 16 nínú àwọn òkè yẹn, àwọn ni wọ́n ró Ṣàngó lágbára tó fi dé ọba Aláàfin Ọ̀yọ́ jẹ. Ọ̀rànyàn lọ́ba àkọ́kọ́.
Ọ̀rànyàn lọ́ba àkọ́kọ́.
Òun náà ló bí Ṣàngó. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ yẹn dàgbà tó rí pé ewé ti ń pọ́n, tewé fẹ́ múra tirẹ̀, ó pe àwọn Ọ̀yọ́mèsì pé tí wọ́n bá kú o, Ṣàngó ni ẹ fi joyè. Ṣàngó sì ní ọmọ líle ni. Mi ò tiẹ̀ wí fún yẹn ní òtí mo gbà pé ẹ̀yàn bá mú ohun tí wọ́n ń pè ní Ṣàngó. Ọmọ líle ni. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì àtàwọn Ọ̀yọ́ èrò ń bà wọ́n. Bá Jagunlabi ò tí ì joyè ń jewé ọ̀nà. Tó bá joyè tán, ewé ewé kí ló kù tá a já fún lóyè? Àwọn ò gbọ́dọ̀ lu eléyìí lọ́ba. Táwọn bá lò, yóò fojú àwọn rí mọ̀bó. Wọ́n bá pẹ̀tì. Wọ́n á mọ ẹni tó jẹ́ ọmọ bàbá rẹ̀, ṣùgbọ́n òun yìí sọmọ ọ̀yá. Wọ́n fi jẹ́ òun là ń pè ní Dàda Àjàkáàjì. Ọ̀rọ̀ eléyìí ló wá bí Ṣàngó nú, ó wá bínú jáde lọ́yọ̀ọ́. Ó lóun lọ Ilé Ifẹ̀, pé òun lọ pè pọ̀rí Odùduwà. Torí alágbára ni Ṣàngó gan. Pé wọ́n lọ pè pọ̀rí Odùduwà àti ti bàbá òun Ọ̀rànyàn, pé àdéhùn tí wọ́n jọ sí òun òun mú ṣẹ. So bó ṣe ń lọ, gbọ́ náà kìyàn wá báyìí. Ibi tí ló wà ní àárín ibẹ̀ ló gbà tí ń lọ. So bó ṣe rìn síwájú, ẹ bá dájọ́ bá ní àǹfààní àti lọ, ń fi ọ̀kankan bẹ̀ hàn yín.
À ń padà bọ̀ láìpẹ́ jọjọ.
Ṣé ẹ mọ̀ pé kò sí bọ́mọ ọba ń gbà wọn bí ó ṣe jáde tí ò ní lérò lẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tẹ̀lé lẹ́yìn, wọ́n jẹ́ bíi alájọbárin rẹ̀. Bí wọ́n ṣe ń lọ, wọ́n á rí tí èéfín kan ń rú. Bí wọ́n ti ń sọ, àwọn wà lẹ́mìí pé ibi tí èéfín ti ń rú yìí, àwọn èèyàn wà ńbẹ̀. Bí wọ́n ṣe ń súnmọ́ bẹ́ẹ̀, èéfín yẹn ń sún sẹ́yìn. Bí wọ́n ṣe ń súnmọ́ bẹ́ẹ̀, èéfín yẹn ń sún sẹ́yìn. Bí wọ́n ṣe ń súnmọ́ bẹ́ẹ̀, èéfín yẹn. So Ṣàngó láti sọ fáwọn tí wọ́n tẹ̀lé lẹ́yìn pé ibi tá a dé yẹn dúró. Ọkùnrin sáré òun náà yóò wọn ṣe bí ọkùnrin fún wọn dágbára wò. Wọ́n wá dá ọdún òun nìkan wá lọ, wọ́n wá tọ èéfín yẹn. Èéfín yẹn sún, ó tọ̀. Eventually ó bá èéfín yẹn níbi tí èéfín yẹn dúró. Ìgbà tí ó débẹ̀, ìyá ayé kan ló bá ń bẹ̀ tó sanra ju nǹkan tẹ́lẹ̀ ronú lọ. Ó sanra gan, rẹ̀ ga bẹ́ẹ̀. Ìyẹn ni wọ́n sọ pé òun ni ìyá mọ̀kú ẹbọra tí ń gbé ní òkè yìí. Pé àwọn tí wọ́n ti wà máa ń dẹ̀gbẹ́ gbogbo bíi tí wọ́n ti wà máa ń ṣe òkú tí wọ́n bá ti sọnù, tàbí àwọn arìnrìn àjò tí wọ́n bá ti sọnù, òun lòun máa ń fi ọ̀nà hàn. Ìyá tó mọ òkú ọmọ yìí, ìyá mọ̀pó. So ibi tí mo ti bẹ̀rẹ̀ ni pé òkè 16 ló wà. So ìyá mọ̀pó àtàwọn òkè 15 míì, ìgbà tó dọ́dọ̀ ìyá mọ̀pó, ìyá mọ̀pó ní òun mọ nǹkan tí ń ṣe ọ́, ṣe bọ́ fẹ́ jọba Ọ̀yọ́ ni, òun ò sì fi ọ́ jẹ, fọkàn balẹ̀, tó o bá lè ní sùúrù.
Ọjà láàfin.
Fúnra ara Ọ̀yọ́ ni wọ́n wá pè ọ́ pé kó wá jà láàfin. So ó lóun kéré jù, kò kéré ní ọdún 7 tó lò lórí ìyá mọ̀pó. Ǹjẹ́ ọba dórí ìyá mọ̀pó èrì gbọ̀ngàn rẹ̀ níbi tó gbé ní gbogbo ìgbà yẹn, níbi táwọn tí wọ́n tẹ̀lé lẹ́yìn náà sì gbé ẹ̀rí, torí wọn ò jọ gbé pọ̀, torí ìtọ́jú tí wọ́n ń fún Ṣàngó láti ro lágbára.
So àwọn ẹbọra 15 yòókù ló kún Ìyámọ̀pó tí wọ́n ró Ṣàngó lágbára. Ọmọ owú kan ń bẹ ní abúlé kan lọ́nà yìí báyìí.
Ní ṣe jókòrò.
Jókòrò, wọn lógun Jókòrò. Ìgbẹ́tì ló ní Jókòrò, ṣùgbọ́n ìgbà tí àwọn òyìnbó amúnisìn, the colonial masters, tí wọ́n dé, tí wọ́n ń ṣe àlàálẹ̀, unfortunately wọ́n gé kíní yẹn mọ́. Tẹ́ ẹ bá fura sí, wọ́n wà ní distance ìdajì Ìgbẹ́tì àtọ̀yọ́lé. Ìdajì àárín Ìgbẹ́tì sọ̀yọ́lé ló wà, torí ibi tó wà yẹn, ọ̀nà ibi tí wọ́n máa ń gbà lọ Ọ̀yọ́lé, lọ Ògbómọ̀ṣọ́ látọ̀yọ́lé, tí wọ́n máa ń gbà lọ Ògbómọ̀ṣọ́, wọ́n máa ń gbà wá Ìgbẹ́tì ńgbà yẹn. Ohun tó fà á ni pé ìgbà tí Ṣàngó lọ jẹ́ ìkan nínú àwọn agbára tí wọ́n gbélé lọ́wọ́. Tí ohun táwọn àgbàlagbà sọ fún wa nípa ẹ̀ ni pé tẹ́ ẹ bá mọ̀ bí wọ́n ṣe ń pè, òun nìkan ti tó ká tó tó fi mí kún. Yorùbá ní ọmọ odó ó lù yẹn pa ká tó àyè tó fi nǹkan ra. So ó wà nínú àwọn nǹkan tí wọ́n gbé fún.
Ọmọ owú yẹn nìkan tó.
Ó ti tó fún nínú agbára tó ní. Àwọn kan tiẹ̀ sọ wípé ìgbà tí òṣogun mọ́ ń gbà yẹn, tí ò lógun déédéé mọ́, tó ti pẹ́ lé, ó wá lóun fẹ́ dán wò bóyá agbára rẹ̀ mi àbí òsì. Rárá, tó ní àwọn òfin tí àdéhùn tó jọ wà láàárín rẹ̀ àti àwọn ẹbọra inú òkè 16 tó wà níbi nígbà wọn fi gbélé lọ́wọ́ pé o gbọ́dọ̀ sí báyìí, o gbọ́dọ̀ sí báyìí, o gbọ́dọ̀ ló sọ̀yọ́, o gbọ́dọ̀ fi bá Yorùbá jà o. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹgbẹ́ Oòduà nísìn OPC, wọ́n ní o gbọ́dọ̀ fi bọ́ ọmọ Yorùbá jà. Gbogbo agbára tó bá rí bí o gbọ́dọ̀ lò, tó bá lò kò ní í ṣiṣẹ́ mọ́, yóò kú mọ́ yẹn lọ́wọ́. Àfi tí ọmọ Yorùbá wọn bá jẹ́ ọmọkọ́mọ, tó bá yọ ọmọ àlè Yorùbá, torí ọmọ àlè Yorùbá ní ìjàlè, ọmọ àlè Yorùbá ní ó dìtẹ̀ mọ́ Yorùbá ẹgbẹ́. So tí wọ́n bá lo agbára Oòduà lé lórí ńgbà wọn, yóò mú, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Tí o máa ń ṣe ìlú tó bá dìde pò náà fẹ́ gbógun ti Ọ̀yọ́ nígbà yẹn, wọ́n ní kò gbọ́dọ̀ lò. So lẹ́yìn ìgbà tí Ṣàngó wa kú.